Ààrẹ Ọ̀nà Kakanfò Ibà Gani Adams ṣàlàyé bí wọ́n ṣe bẹ̀rẹ̀ ẹgbẹ́ OPC, ìyà tí Gani Adams jẹ láyé ìgbà yẹn nígbà tó wà ní Ṣàngó-Òde láti ìgbà 1994 tí wọ́n ti bẹ̀rẹ̀ struggle tán, bẹ̀rẹ̀ OPC lábẹ́ igi tí ò sówó, tí ò sólùrànlọ́wọ́ láti ṣe struggle, bí ìpínyà ṣe dé láàrin àwọn àti Fáṣẹ̀hùn tó jẹ́ olùdásílẹ̀ ẹgbẹ́ OPC. Bó tiẹ̀ jẹ́ pé àwọn kan gbàgbọ́ pé wọ́n jìjọ dálẹ̀ náà ní oṣù mélòó ni wọ́n fi declare Gani Adams wanted nígbà ayé struggle wọn. Ọ̀rọ̀ yìí jáde o nígbà tí wọ́n ṣe ayẹyẹ ìṣílẹ̀ secretariat fún ẹgbẹ́ Oòduà People's Congress. Ṣe é rántí bí gbogbo ẹ̀ ṣe gbóná janjan láyé ìgbà tí Gani Adams wà ní Ṣàngó Òde tó ń ṣiṣẹ́ ribiribi fún àwọn ọmọ Yorùbá, fún ilẹ̀ Yorùbá, pàápàá láàrin òun àti Fáṣẹ̀hùn? Àwọn nǹkan tó ṣẹlẹ̀, gbogbo ẹ̀ ló sọ nínú fọ́nrán yìí níbi ìṣílẹ̀ yìí. Tẹ́ bá sì rántí pé OPC àti Gani Adams ni wọ́n wà lára àwọn tó ṣe iṣẹ́ takuntakun nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ náà ni olóyè Sunday Igbòho Òòṣà náà, wọ́n ṣiṣẹ́ takuntakun. Àmọ́ ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ lẹ́nu Ààrẹ Ọ̀nà Kakanfò Ibà Gani Adams lórí àwọn ìyà tí wọ́n jẹ ní gbogbo ìgbà tí wọ́n ń ṣe struggle kí gbogbo ẹ̀ tó máa dùn mọ̀ràn mọ̀ràn. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Ibùkún àwọn tó ń bá fà á ọkàn lẹ́yìn, wọ́n lé kúrò ní Mẹ́kà, ó sá lọ sí Mọ̀dínà. Kò sẹ́ni tó wá máa lógo láyé táwọn èèyàn ò ní kọ́kọ́ misconstrue ẹ̀. Kò sí. Ẹ bá yí tọ́ ẹ tó bá bẹ̀rẹ̀ pẹ̀lú orúkọ rere, tó bá ṣọ́ra, kó máa ṣọ́ra o, ìgbẹ̀yìn ni o. Wọ́n ṣe yìn láti bẹ̀rẹ̀ yẹn, kó má jẹ́ àbùkù ló máa gbẹ̀yìn ẹ̀. So bẹ́ẹ̀ náà ní sùúrù wa yìí jẹ́. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Ọlọ́run ò padà lẹ́yìn wa. Àwọn alágbára Nàìjíríà tó fẹ́ tú mi dá, Ọlọ́run ò jẹ́ kó tú mi dá. Àdẹ̀wà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Ọlọ́run ò jẹ́ kó pa mí tó pa mí mọ́tọ̀ lọ́jọ́ tèmi yìí. Èmi à ń kọ ìtàn àwọn kan báyìí tó ti lọ láàrin wa, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ò jẹ́ kó pa mí mọ́tọ̀ lọ́jọ́ tèmi yìí pẹ̀lú gbogbo nǹkan tójú wa ti rí. Wọ́n fẹ́ sọ díẹ̀ torí ojú ọjọ́ yóò fa mi fanimọ́ra. Nígbà tá a bẹ̀rẹ̀ ní 1994, a ní secretariat, abẹ́ igi la ti máa ń pàdé, èmi àti Evangelist Adéṣọ̀kan lólùṣọ̀gá, abẹ́ igi ní mechanic workshop a lọ́fíìsì, àti olóògbé Olúmídé Adéníjì.
Ọ̀rọ̀ rèé o, ó lágbára o.
àpàdé àwọn Àlàbí, gbogbo wọn tó ń ṣe mẹkáníìkì bẹ́ẹ̀ ibẹ̀ la máa jókòó sí tí wọ́n ra ọ̀tọ̀ lẹ́ni tó máa ra ẹ̀bà, ọ̀tọ̀ lẹ́ni tó máa ra kò lọ́bẹ̀, ọbẹ̀ kò lọ́bẹ̀ fún wa tá a máa jẹ.
Gbogbo ìyà tí Ìbà Gani Adams tí wọ́n jẹ lágbára.
I'm talking of the age of 24. Mo bẹ̀rẹ̀ age ní, mo bẹ̀rẹ̀ struggle ní 23 years, but a dá OPC sílẹ̀ ní 1993. 1994 la dálẹ̀. Ojú wa rí ṣége, kò sówó, kò sólùrànlọ́wọ́. Ìgbà kan mọ́ láti máa lọ gun ọ̀kadà láti máa rí owó tí a máa fi ṣe struggle. Nígbà tó yá, struggle yẹn wọra, ọ̀kadà ò ṣe ń gùn mọ́. Nígbà tó yá, ìjà bẹ̀rẹ̀ ní 1999, àpínsí méjì. Ìyẹn ló wá le jù. Nǹkan tó ju wá rí láàrin 1999 sí 2003, kò sí abiyamọ tó gbọ́dọ̀ jẹ́ kí gbàdúrà kojú òun rí. Ilé ògbà, ọ̀nà ògbà ni má sunlé fún odidi ọdún 4. Nínú ẹ̀ lọ́ọ́ ti declare mi wanted fún 20 months. Wọ́n fi declare mi wanted kí tó surrender ara mi. Kò sí prison tí wọ́n gbé mi gbà. Wọ́n ṣàfẹ́ frustrate mi, wọ́n fẹ́ ká mi. Kò sí nǹkan tí wọ́n fojú mi rí, ṣùgbọ́n Ọlọ́run kó mi yọ nígbẹ̀yìn. Nígbà tó di 2022, 2002, sorry, àwọn àrònú pé báwo la yọ máa rìn kí bá ti jí kó nílé mi ní abúlé àdómò gbígbà yẹn ní Festac Extension ah lọ́fíìsì. Ìbá fẹ́ tàbá fẹ́ jáde, ilé ìta la máa lọ jókòó sí báyìí ooo. Èmi àtàwọn éèdì mi, ẹjẹ́ àwa ẹgbẹ́ nìkan jàre, ó gbà wá lálejò, bàbá wa jókòó síbẹ̀. Ẹ tó gbà wá lálejò, owó tá a máa fún ilẹ̀ tó máa fi sóúnjẹ fún wa, tó máa fi hóòsì wá nílé ẹ̀, ó fẹ́ tó wo ọ́fíìsì oṣù 3.
Àwa ronú pé ẹjẹ́ awábì kan, a bá gba ọ́fíìsì ní Onípan. Nígbà tá a gba ọ́fíìsì ní Onípan, 172 Ìkòròdú Road, a bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, two bedroom flat ní. Àwọn tó ń bá wa ṣiṣẹ́, ààrò oṣù san fún wọn, ọmọ ẹgbẹ́ náà ni wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló ti di èèyàn ńlá lọ́dọ̀ tèmi yìí o. Nígbà tá a ló bẹ̀yẹn wọ 2005 tí wọ́n arrest mi again, tó gbé mi lọ sí Àbújá ní Kùjé prison. Àwọn landlord bẹ̀, wọ́n wò pé ẹni tó gba kíní lọ́wọ́ àwọn ìjọba ń bájà yìí. Wọ́n fún wa ní quit notice, wọ́n lé wa jáde. Nígbà tó lé wa jáde, mo bá pe ẹnjìnìà Báyọ̀ Banjọ, yọ̀ọ́ ràn wá lọ́wọ́. Òun ló ní this engineering tó wà ní Jákàndé àti Jákàndé Road yẹn, ràn wá lọ́wọ́ àlọ́ ọ́fíìsì mọ́. Òun ló kówó lẹ̀ tàbí wá gba another office ní Baba Kogi, Baba Kofi Plaza, 55 Ṣípẹ̀lú Street, 55 Ṣípẹ̀lú Street ní Palmgrove. Bàbá mi sọ̀tọ̀ mi o, kámẹ́rà wò mí o, please. Kó wá sí Ọmọlé Phase 2 ní báyìí. Wọ́n á ronú pé ẹ jẹ́ ká change level wa kúrò nínú Palmgrove, ká wá sí Ìkẹjà. Àwa rent. Màá sọ process àbí rent ibẹ̀ yẹn. Ọ̀rẹ́ mi kan wà London, wọ́n á ní màmá òun ní property tó jogún lọ́dọ̀ bàbá òun. Wọ́n á ní I need office. Oníkan wà lẹ́dìbò àkọ́ní àlè lọ sí Dìbò. Lóòótọ́, ìlú tó dá ní Dìbò, máa fẹ́ Central Èkó Business District. Ó wá ní kan wà ní John Olúgbó bíbá yìí. Bá a ṣe gba ọ́fíìsì wa síbẹ̀ ni. Nígbà tá a ti wọ́n bẹ̀ yẹn pé bíi togun-togun la fi kó Abúlé Ẹ̀gbá bẹ́ẹ̀ náà yẹn náà ti dọ́gbọ́n lé wa pé a ti pẹ́ jù. Wọ́n á wò pé mo ti ra nìkan sí bíbá yìí fún ẹgbẹ́ nínú owó kan tí a rí pé a dẹ̀ ti ṣe German floor ẹ̀. Kí làwọn alára fún táwọn lọ ságége? Mo kàn ṣe mobilize owó kan, a ti ṣe German floor ẹ̀ débi kan tẹ́gbẹ́ decking ti wà. Akọ̀ọ̀ra túnṣe ní ìtẹ̀ fún ní ìfún gbogbo àwọn leaders lára láti ọ́fíìsì mẹ́rin. Mo kàn sọ fún wọn pé àdírẹ́sì báyìí láti máa ṣe meeting. Wọ́n máa wò pé àdírẹ́sì wo, níbo ní Ìkẹjà? Mi ò fọwọ́ lára. Nígbà tí wọ́n á wo àdírẹ́sì wọn ló máa jọ ibi tí ọ̀gá máa ra ilẹ̀ secretariat sí. Ó yẹ pé wọ́n wá dé, wọ́n wá dó síta. Wọ́n ní àwọn wọlé ibi tá à ń lọ rè. Wọ́n ní sẹ́bẹ̀ láti máa ṣe meeting torí àbúrò ẹ̀. Wọ́n ṣe wọlé, ah, wọ́n ní bíbá yìí dá o.
Ọ̀rọ̀ rèé o, tó lágbára o.
Kábíyèsí mi nítorí kò ní toilet o, kò ní toilet.
Gbogbo ìyà tí Ìbà Gani Adams tí wọ́n jẹ lágbára.
Ọkọ̀ ọ̀rá ṣe bí kinní kan síbẹ̀ yẹn. Tẹ́lẹ̀ bá fẹ́ tó bá fẹ́ tó bá fẹ́ lọ toilet, adọ́pọ̀ cover rẹ̀ kí àwọn èèyàn lè mọ nǹkan tójú wa rí ká tó bá débì. Nígbà táwọn abẹ́rẹ́ wọn á ní Ebenezer mi mà rí o, ibi ìlọ́lọ́run ràn mí lọ́wọ́ dé o. Ó yẹ ẹjẹ́ àjọ pé ẹjẹ́ àjọ dá owó tí a máa fi kọ́ bíbà yìí. Àwa yan committee, àwa bu owó yẹn sí gbogbo local government àti state. Àwa táwọn bá yẹ dá, èmi náà dá, àwọn olórí àdá àti gbowó fún àwa, gbogbo àwọn leaders àwọn fẹ́ẹ́ gbowó yẹn fún bíi 15 15 times. Àwa bẹ̀ sí dá owó yẹn díẹ̀ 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 díẹ̀. Nígbà tá a bá dé nìkan, ẹ jẹ́ ká máa ṣe meeting ní hall yẹn. Ọjọ́ tá a máa ṣí ànídọ̀tí gbogbo ẹ̀, ẹ jẹ́ ká máa ṣe meeting báyìí. Bẹ̀ sí ṣe meeting ní hall tó wà níbẹ̀ ni òun ní. Nígbà tá a wá fẹ́ ṣe 30 years anniversary, a fẹ́ ṣe 30 years anniversary, àwọn committee ní ẹ jẹ́ ká ṣe official commission ní. Ilẹ̀kùn yóò sí bẹ̀ tẹ́lẹ̀ o, a ṣe ìralẹ̀kùn yìí sí ni o. Àwọn ibi tó kù díẹ̀ káàtó, àsáré tètè adjust ẹ̀ pé láti commission ẹ̀, torí kò sí nǹkan tẹ́yọ̀ bá ní tí ò ní ṣẹ̀dá tiẹ̀. Tí ẹ̀ bá commission ẹ̀, àyẹ̀pẹ́ ẹ̀ tí ì ṣinú ẹ̀mí nìyẹn. Òun ló lead sí the fifth day program out of the 8-day program pé ká commission officially, káwọn ọba aláyé kọ́ wá bá wa súre sí, kí a lè gbé ọ̀jọ̀gbọ́n kí ó bá wa gé okun ẹ̀, ká má di ọ̀ṣẹ́bọ kẹ́bọ̀ jẹ. Àwọn OPU ẹgbẹ́ wa tó wà lókè òkun náà, wọ́n contribute sí. Nígbà tá a dé stage kan, mo ní ẹ̀wọ̀n wa rán ni Ọmọ ìyá, ọmọ bàbá bàlá méjèèjì. Nígbà tá a dá OPC ilẹ̀ tán la rántí pé a fẹ́ wá dá OPU ilẹ̀ lóyìnbó. Mo ní ẹ̀yin náà contribute, àwọn ẹ̀ náà contribute almost ₦15 to ₦20 million sí project Oòduà Progressive Union. Ó ti wà ní 100 countries mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Even 30 years anniversary, owó tó ti ń contribute sí, ó ti lọ bí ₦5 million fún 30 years láti fi support wa láti òkè òkun. So ìrìn àjò yẹn mo kàn gé kéékèèké ní o, kì í ṣe ìrìn àjò kékeré o. Ọ́fíìsì làwa yọ ọ́ lẹ̀ rẹpẹtẹ báyìí sí láàtẹ̀ tí wàá rí nǹkan tá máa kó sínú ẹ̀. Èyí tó ń lé wa níjọba Olúgbó tí yà yẹn ń fòrè mi wa láti UK, òun wá ló wá pọ̀ jaburata yìí. Ẹ bá wọlé, ọ́fíìsì OPC wà bẹ́ẹ̀, ọ́fíìsì OPU wà bẹ́ẹ̀, ọ́fíìsì Olóko Festival Foundation wà bẹ́ẹ̀, ọ́fíìsì South West Security Stakeholder wà bẹ́ẹ̀. Àti look at, look, don't do that, don't do that, don't do that. Àṣẹ bẹ́ẹ̀ ní ẹgbẹ́ wa. Hall yẹn náà wá wà fún ọmọ Yorùbá gidi tó bá fẹ́ ṣe nǹkan gidi, torí ilé ta pé Oòduà House la pè, kábíyèsí. Oòduà House la pè, kì í ṣe Gani Adams House. Ilé gbogbo ọmọ Yorùbá lélẹ́yìí. Òun nìkan tá a kọ síbí tí wàá dúpẹ́ lọ́wọ́ yín, ẹ̀yin kábíyèsí wa. Today is highly historical. Ẹ kàn lè wo pé ṣé tẹ́yìn jẹjẹrẹ ẹ̀gbọ́n gbélé ó wà historical o. Kò dẹ̀ sí nǹkan tá à ń ṣe tá à ń document ẹ̀. Kì í wá ṣe nǹkan yìí nìkan la ti ṣe o, kábíyèsí. Àti kọ́ nǹkan sí Mushin, 800 capacity hall sí Mushin, ibi tí a ti bẹ̀rẹ̀ pé luckily àwa ilé kẹta ẹ̀ ní Olùṣọ̀gá, ibi tẹ́gbẹ́ ti lórúkọ, a lè sọ pé ibi tá a ti bẹ̀rẹ̀ nìyẹn, torí Palm Avenue la ti bẹ̀rẹ̀, but ibi tẹ́gbẹ́ yẹn ti wá gbòòrò, luckily ilé kẹta ẹ̀ ní mẹkáníìkì tó ti ṣe àríbẹ̀ yẹn rà. So a ti kọ́, à ń kọ́ nǹkan síbẹ̀, a ti tó 85% stage báyìí. About 800 capacity ó wà ní Olùṣọ̀gá Street ní Mushin. A ti wá kọ́ hòtẹ́ẹ̀lì kan ní Abẹ́òkúta, ní Abẹ́òkúta, ní Ogun State. Ó ti ní 23 rooms, but nínú 23 rooms yẹn, àwọn suite tó wà bẹ́ẹ̀ jẹ́ mẹ́rin, single room tó wà bẹ́ẹ̀ ó jẹ́ 19. Ó wà ní Ogun State lọ́wọ́lọ́wọ́ yìí. À ń gbìyànjú láti kọ́ one small hall sí Gúúfù Oòduà House ọ̀dọ́ òwò dàgbẹ́ nìkan náà ti ń ràn wá lọ́wọ́ bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ọba ní òbọ̀tà wa lábẹ́rẹ̀ ọ̀dà gbìyànjú pé tàbá parí kíní àti ṣíjú síbẹ̀ ní Ilé Ifẹ̀, ibi tí ojúbọ Oòduà wà, láti kọ́ hall yẹn bí 200 capacity ni, tó dàda wa fẹ́ ṣe beauty pageant ní Oòduà Festival, àní máa lọ lu hall ta ìyẹn náà wà. Á ní àwọn project a plan rẹpẹtẹ, ṣùgbọ́n àwọn program tá à ń ṣe lọ́dún, ó lọ bí 36 different program. So àwa ń lọ́gbọ́n ń ṣe díẹ̀ díẹ̀. Gbogbo àwọn state yẹn, kọ́ta plan ni pé gbogbo wọn gbọ́dọ̀ ní hall kọ̀ọ̀kan, èyí tí ó bá ní hall kọ̀ọ̀kan tó máa jẹ́ business part of the organization. Mo rò pé àwọn Kwara, Ìlọrin ti ń gbìyànjú, àwọn state kan náà ti ń bẹ̀rẹ̀ tiwọn. Lágbára náà, within 3 months, Ondo State náà máa bẹ̀rẹ̀ tiwọn pẹ̀lú kọ́ta sọ níjẹta. So àwa dúpẹ́ lọ́wọ́ ìjọba o, a dúpẹ́ lọ́wọ́ yín o, tẹ́ ẹ̀ fi wálẹ̀ o. Àwọn ọba míì máa ń sá fún jagunjagun ni o, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ àwọn ọba Yorùbá, wọn ò sá fún wa. Mo rò pé àwọn ọba wa tá a pè ní, a gbọ́dọ̀ commend wọn. Ọ̀rọ̀ alẹ́ àná ni mo pè wọ́n o. Lágbára náà, ìlú yóò ní dàrú o, ìlú yẹn á dàgbàsókè o. Ẹ pẹ́ lórí ìtẹ́ bàbá yìí o. Gbogbo ọ̀tá lórí òfo ló máa di o. Ẹ ṣẹ́gun ọ̀tá, ẹ̀rẹ́ ìwòdì o.
Ọ̀rọ̀ rèé o, ó lágbára o.
It is very, very important.
Gbogbo ìyà tí Ìbà Gani Adams tí wọ́n jẹ, ó lágbára.
Language. For the benefit of those of you who did not understand me well, I try to narrate how we started running office in Palm Avenue, in Palm Grove, At Ikorodu Road. From there to from Onipan to Palmgrove, from Palmgrove to John Olubo, from John Olubo to this place. What we passed through, how we raise money, how we are determined that we must have a permanent secretariat. It was not an easy journey. It was as a result of the contribution of our members and the contribution of our organization in diaspora, Oodua Progressive Union and OPC. And this office is a reflection of offices of Oodua People's Congress, Oodua Progressive Union, Olokun Festival Foundation, Southwest Security Stakeholders, and even Yoruba One Voice. I thank you very much for your contribution. God bless you all.
Nígbà tí gbọ́nmi-sí-omi-ò-tó tó gbóná bẹ́ sílẹ̀ lórí ayélujára láàrin àwọn ọmọlẹ́yìn Ìgbòho Òòṣà àti Ibà Gani Adams lọ́jọ́sí, àwọn kan ní Ìgbòho Òòṣà ló ṣiṣẹ́ tó dáa jù, tó ṣiṣẹ́ ribiribi. Àwọn kan ní Ibà Gani Adams ló ti ń ṣiṣẹ́ bọ̀ látẹ̀yìnwá, pé báwo wá lèèyàn kan ṣe máa dé sìn tó máa fẹ́ gba ipò olórí. Ẹ wo, gbogbo èèyàn náà ló ti fẹnu kò sí ibì kan pé àwọn méjèèjì lákọni ní ilẹ̀ Yorùbá tí wọ́n sì ti ṣiṣẹ́ ribiribi nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ohun tó dáa jù náà ni ìfọwọ́sowọ́pọ̀ o. Káwọn méjèèjì fọwọ́sowọ́pọ̀ ló dáa jù, kí ẹgbẹ́ OPC kan máa bá ẹgbẹ́ Ìgbòho ṣe, kí gbogbo ẹ̀ kó sì máa lọ ní bó ṣe yẹ kó lọ. Kí lè ròyìn ẹ̀yin èèyàn wa? Drop comment and remember to like, share and follow us. Thanks for watching.